Bàbá dáadáa ní ọ̀dọ́ olùkọ́ àgbà akọ́lọ̀mbá ni gbàgbọ́ bàbá bá kí ẹni Ọlọ́run ni wọ́n.
Àmín Allah.
Lẹ́yìn tọ́lọ̀ ń fi hàn wá, wallahi alladhi la ilaha illa huwa, ẹni Ọlọ́run bàbá bá kí èèyàn rẹ̀ ni wọ́n. Wọ́n kéwú, wọ́n kápá kéwú, kéwú náà tó wá kápá wọn. Ara wọn bàbá yìí ti kéwú, mo fẹ́ fọ́kọ̀ bàbá wọn láti rí torí àwọn wádìí sí. Abáṣájókòó abáṣá rọ lọ o, ẹ bá súnmọ́ bàbá kí àbò súnmọ́ tó súnmọ́ wọn yọ ọmọ pẹ̀ ní Ọlọ́run ni wọn. In tí ó sì jà yọ ọmọ ọ̀dí sìn iná ní bó ṣe ń takun àtọ́ lọ ń ṣàánú. Ọmọ kí ó ń tòótọ́ ṣùgbọ́n yóò lè mà wọn ò ní mọ̀ ọ̀yìn sẹ́mà ní ẹ ti rọ́ǹgì ẹ.
Ní àdẹ̀ ọ̀nù bí omi ẹ̀fọ́.
Ṣé máa kẹ́ wọn náà mọ̀ yìí ta ní àmọ́?
Wọ́n dẹ̀ ọ̀nù bí omi ẹ̀fọ́.
Bàbá bá wà nílé, bàbá bá déjọ́ náà, ilé mọ́mí ẹ̀ mọ́ need mi mọ́mù dà ìmáàmù gan ti dàgbà dé pé wò lé sékí ni ó.
Bàbá rẹ̀.
Ó ní imam, mo máa fi ọlọ́pàá mú yín kí n tó kọ́ ẹnì kankan náà àwọn jẹ̀mọ́ ẹ̀yin máa kọ́kọ́ mú. Mo demos mi ò rómi sàlùwàlá. La ilaha illallah. Imam, máa mú yín, ẹ máa lọ tọlọ́pàá. Mo fún yín ní 3 minutes sísè kí rómi sàlùwàlá o. Àjẹ́ mo tún padà bọ́ masasi gbogbo ìmọ̀ àkó àti gbogbo jẹ̀mọ́. Bàbá náà sáà ń wò báyìí nítọjú orí bàbá tó bí o.
Wọ́n tó bàbá rẹ̀ bí.
لا تلل الحكم وإنهم سألوا رغبة فيك وخالف من عذل.